An April visitor, Kábíyèsí the Balógun of Ọ̀fà, Kábíyèsí the Alámùrò, ah, Kábíyèsí, Kábíyèsí, Kábíyèsí the Alámùrò of Àmùrò, Kábíyèsí the Ọba of Ìláyè, Kábíyèsí Ọba Odòlẹ̀, all other Kábíyèsí in attendance, all the Baales, all the Olóyès and other critical stakeholders. You are most welcome. Chief Sunday Igboho, the Orisha of security in Nigeria. Now, we will just have a word of prayer from Ọba of Odole.
Kábíyèsí o, Your Royal Majesty, sir. Kò sàkúrà rẹ̀ sà, ẹ̀kọ́. Àdúrà wo la fẹ́ ṣe nísìnyí tó dàbẹ̀ ní pé àti ìṣègùn yín rí gbogbo ẹ̀lẹ́ ti gbà? Ṣùgbọ́n mo fẹ́ mú nǹkan kan lélẹ̀ tí ó tó yàtọ̀ díẹ̀. Alálẹ̀ ìlú yìí, ọkùnrin tó kọ́kọ́ tẹ̀lú yìí dó yóò dó tì í, yóò tì í lẹ́yìn. Obìnrin tó kọ́kọ́ tẹ̀lú yìí dó yóò dó tì í. Ọmọ tẹ́ kọ́kọ́ bí nínú ìlú yìí yóò dó tì í. Atẹ́gùn tí à ń gbà nínú ìlú yìí yóò dó tì í. Omi tá à ń mu nínú ìlú yìí yóò dó tì í. Ó ti wá rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń lọ nínú ìlú yìí, tayọ̀tayọ̀ lẹ́ẹ̀mọ̀ fi débi tẹ̀ ń lọ, tayọ̀tayọ̀ lẹ́sìn fi máa ṣẹ́gun. Kábíyèsí o.
Láì dènà, ẹ jẹ́ ká pe Túndé Ibrahim kó sọ̀rọ̀ quickly, kó introduce team ẹ̀.
Ẹkún pápá kéèké mò wáyé ó mò wáyé tẹ́sẹ̀ bínú yá kọ. Kábíyèsí, àdúpẹ́, ẹkú àlejò wa. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, èèyàn kúkúrú tí ń rán ẹni gúngùn rán níṣẹ́. Ó bá sùn sínú lébà á máa ba ẹ̀kan lẹ́rù. Bá a ṣe rí nìyẹn. Àwọn lọ̀gá mi, àwọn ló wá bí táwa náà fi tẹ̀lé wọn. Bóyá kọ́mọ̀ sọ̀rọ̀ kan péré kí gbogbo yín ká gbóhùn ẹ̀. Okay. So ohun tó ṣe kókó fún wa ni wípé security ilẹ̀ wa, àbí bẹ́ẹ̀ kọ́, ààbò. Àwọn tó jù mí lọ nínú ìjàmbára yìí, wọ́n wà níbí. Bàbá wa tá a ti jọ ń ṣiṣẹ́ pọ̀ fún ọ̀pọ̀ ìgbà látọjọ́ tó pípẹ́, Dr. Chief Ade, wọ́n ní gbólóhùn kan àbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ.
Kábíyèsí Elúlu of Maba land, Alámúrò of Amúrò land, àti gbogbo àwọn ọba tó wà níbí báyìí. Olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà. We are meeting for the first time, but láti sọ̀rọ̀ lórí fóònù for a long time. Gbogbo ilẹ̀ Mọ̀pàmọ̀rò ní kákìíní, àtọ́ba àtìjòyè àti gbogbo ènìyàn, àwọn èèyàn wa. Mo apologize, ó yẹ kí n ti wá pàdé yín ní Kàbà látànà, torí gẹ́gẹ́ bí protocol, Ifẹ̀ ló ti yẹ kí n pàdé yín. Ẹ má bínú pé bíbà ni mo tẹ̀lé yín, ó yẹ kí n ti wá látànà. Inú wa dùn pé wá. Àwọn èèyàn mi ní kí n sọ pé inú wa dùn pé wá.
Pé ẹ ti dé entrance of the war zone. Security ilẹ̀ Yorùbá ó hang síbi mẹ́ta péré: Northern Okun, Northern Kwara, Northern Òkè Ògùn. Ẹ̀yin àmọ̀ bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Àdúgbò tẹ wá yìí ló jẹ́ ní ò jẹ́ kí jihad on the eastern flank kó kọjá ń bí báyìí.
Okay, sir.
Àwọn èèyàn tó tẹ wá bá ń bí báyìí sìn, àwọn ló ja ìjà Tápà from 1947 to 18 eight, sorry, 1847 to 1899. So àwọn ni ò jẹ́ kí Tápà kọjá ń bí báyìí. Orí òkè tẹ́ ń wò yìí àtàwọn orí òkè tẹ́ máa rí lọ́nà náà ti ń rọ́ òkúta lu àwọn ẹṣin Tápà tí Tápà ò fi kọjá. Again now, àwọn Fúlàní dé. Tẹ́ bá ti kúrò ní báyìí sí, tẹ́ bá ti kọjú báyìí, after two villages dé ẹ̀ ní kan lókè tó dé Niger River. This is the northern boundary of Yoruba land, and ibi báyìí làwọn terrorists ń gbà wọlé. Wọ́n wà nínú igbó wa láti bíbá láti Borno lọ sí Òrò Àgọ́ area ní Kwara. Ibi tá ti ń wọlé ládùúgbò bíbá yìí ni òun lẹ́dẹ́ yìí. Àìwà lójú ogun níjẹrin, wọ́n ìgbẹ̀yàn lẹ́gbẹ̀ẹ́ ètò ẹgbẹ́ àǹkóró mọ́jú àná, wọ́n ìgbẹ̀yàn ní ìlú kékeré kan lẹ́gbẹ̀ẹ́ ìlú kẹ́mbí báyìí. So a ní àwọn warriors yín àtàwọn ọlọ́dẹ àtàwọn OPC ready at your command to go to war. We have fought wars before. We are ready to fight and we have been fighting. It's not just here. The whole of Yagba and Borno and the Jomo and Kaba, ológun ni wá, ẹ̀yin dẹ̀ ní balógun wa ń sìn. Ọlọ́run á fún yín ṣe. Ẹ afẹ́kọ̀dá yín lójú pé tẹ́ bá ti pè, àwọn èèyàn wa ti dìde. Secretary General Open Hunters ó wà níjòkó bíbá ẹ̀ are ready for your command. Àwọn warriors ready for your command. Àwọn OPC ready for your command. But tó ṣe pàtàkì jù, àwọn alálẹ̀ wa, àwọn bàbá wa tẹ́ rí wọ̀nyí, àwọn nigi lẹ́yìn ọgbà wa. Akínyìn, ẹ káàbọ̀. À ń retí o, ìyà ń jẹ wá, amúra àtijọ́ ẹ. The commander has now come. Ọlọ́run ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń jábọ̀ láti bẹ̀rẹ̀ kò ní sun yín. Ọlọ́run á dẹ̀ fún yín ní ìṣẹ́gun. God bless you, sir.
Thank you, sir. Sir, láì dènà pẹ̀lú kí o ṣàfúnra ẹ̀ ó respond.
Ìgbòho. Ó kí Ọlọ́run ọba tí ọba tó ní agbára lọ́dọ̀, ọba tó lo gbogbo tó lè so gbogbo, ọba tó ní kí ojú wa ó rí aláyọ̀, torí pé tí ohun tí àwọn ọ̀tá àtijọba àná rò ń pa mi léwu pé ẹ mọ́ àwa mọ́ tó bá ṣẹ ní 2021, ó ṣeé ṣe ká mọ̀ ríra mọ́, torí pé ohun kan gbé wá lóru ọjọ́ yìí ni pé ẹ lọ pa wá sẹ́ni pé ẹni ìmọ́lẹ̀ ni wá. Ohun tó gbé wá lọ́jọ́ yẹn ni pé ẹ lọ pa, kì í ṣe pé ẹ lọ mú o. Ọ̀tọ̀ ní ẹ lọ mú wá, ọ̀tọ̀ ní ẹ lọ pè wá, ẹ lọ pa wá ni wọ́n fún wọn ní ọ̀dà. Ṣùgbọ́n tó Ọlọ́run ọba, ọba tó lágbára, tó lẹ̀mí lọ́dọ̀, òun lọ́ba tó lẹ̀mí. Àwa ń gbìyànjú ni iṣẹ́ tó dẹ̀ rán yẹn tá a wá ṣe láyé, bá a bá tí ì jẹ tán, ẹlẹ́mìí ò ní gbà á. So iṣẹ́ tó lọ́run rán wa àìjẹ tán, ìwọ́n tó bá lọ fẹ́ gbẹ̀mí wa, ọ̀fẹ́ gbẹ̀mí ara ẹ̀ ni. Àdúpẹ́ fọlọ́run. Lẹ́yìn náà, mo kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá mi ṣàdúrà fún gbogbo àtẹ́bá tí wọ́n ẹ̀ máa ń ṣàdúrà fún kọ́lẹ́jẹ̀ mi wọ́n gùn, torí pé àwọn ni Ọlọ́run lò tí ẹ fi ráyè rí mi lénìí àfijọ́ ń sọ̀rọ̀. Bíbẹ̀ kọ́, Kútọ́nù lẹ́yìn tí wàá mọ́ bá mi sọ̀rọ̀.
Ọlọ́run ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ.
Lẹ́yìn náà tí a dúpẹ́ fọ́lọ́run, wá fi bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo ẹ bá ṣe kábíyèsí. Mo fi kí kábíyèsí mi tó jókòó yìí. Bàbá dáadáa ni wọ́n, bàbá tí ọmọ yìí ọmọ ìlú Mọ̀pá ti wà tipẹ́, ṣùgbọ́n ṣe mọ̀ pé Ọlọ́run máa ń darí ẹni nígbà tọ́lọ́run ṣe tán tí ó fi àlàáfíà sáàrin àwọn ọba, ó gbé bàbá Ọọ̀ni wá. Bẹ́ẹ̀ ń bu yóò ní bọ́ọ̀ bá bú òun ta ló fẹ́ bú, bọ́ọ̀ ń sọ̀rọ̀ sí yóò lóun náà lọ ẹ̀kọ́ sọ̀rọ̀ sí, yóò fi mọ́ra, kò ní sọ̀rọ̀, kò ní fèsì. Bọ́bá tó dọ́dọ̀ ẹ̀ yóò tún lọ lọ́la ni. Ìyẹn fi hàn pé Olódùmarè ló rán wa. Ó wá jẹ́ kí kálukú panu mọ́ àti hùn àti hẹ̀, kálukú dákẹ́ ẹ pé eléyìí Ọlọ́run ló rán. Bọ́lọ̀ ṣe rán bàbá mi tó jókòó yìí sí ìlú Mọ̀pá.
Ẹni bínú ẹ, ẹni roko síbi á ti jẹ, bàbá roko síbi á ti jẹ, ẹni pọnmi síbi á ti mu, bàbá pọnmi síbi á ti mu, èyí mọ̀ ọ̀nà tó máa gbà.
Ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run ló rán bàbá wa sí ìlú Mọ̀pá, torí pé mo mọ̀ pé àtijọba oríṣiríṣi ń lò yìí, ṣùgbọ́n Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Ó rán bàbá yìí wá ni. Ọlọ́run jẹ́ mi yín ogun. Àdúrà sí ọmọ sí bàbá náà ni pé bàbá mi, ọmọ tó bá fẹ́ pẹ́ láyé, á wá ní bàbá mi, Ọlọ́run jẹ́ rí yín pẹ́. Bàbá mi ní ọ̀ ládùúrà tó ṣe fún mi, ọmọ ní bàbá mi màá nìyẹn, Ọlọ́run jẹ́ rí yín pẹ́ kí wọ́n náà bá lè pẹ́, torí pé àwọn bàbá yìí ò lè mọ gbàdúrà kí nǹkan wọn ṣàwa ọmọ wọn. Ọlọ́run jẹ́ kí ìlú yìí kó mọ̀ dá sí, kó mọ̀ tẹ̀síwájú. Akí gómìnà ìpínlẹ̀ Kogi Òdòdó, Ọlọ́run jẹ́ kó mọ̀ mọ̀ sí, Ọlọ́run ní gbé wọn ṣubú, Ọlọ́run ò ní dọ̀rọ̀ wọn rú, ìlú ò ní dàrú mọ́ wọn lórí. Ọlọ́run ọba tó fi wọ́n síbẹ̀ kò ní mú wọn kó mbẹ lójijì, torí pé tìlú ọba tó, Ọlọ́run lè mú yẹn kó mbẹ lójijì. Ọlọ́run wa ní dàrú mọ́, kò ní dàrú mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá wa gùn. Mo wá fi bàbá mi, mo fi kí kábíyèsí Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n. Ẹ bá ń ṣe kábíyèsí, ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Mo wá forúgbọ́n, mo fi kí Olúbàdàn àti gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ bá ṣe kábíyèsí fún wọn. Àwọn bàbá yìí ní igi lẹ́yìn ọgbà mi tẹ̀lé ráyè rí mi. Àwọn náà lọ sunkún bá president, ààrẹ fi Sunday ilẹ̀ fún wa. Torí wèrè tara sí ní tilé. Àwọn bòròró tí wọ́n ń pa wá, tí wọ́n ń jí wa gbé wọ̀nyí, àwọn náà ẹ̀rọ wọn tí wọ́n bẹ̀rù, tí wọ́n fi ọlá gbogbo àwọn ọdẹ àtàwọn fìgìláńtẹ́ OPC everybody bẹ̀rù. Tó yẹ pé tọ́ba táwọn tá à ń sọ yìí bá rí Sunday, wọ́n gbárùkù tí.
Bẹ́rù bàbá ní ẹwí gbọ́.
Bòròró sì sá lọ.
Ẹ̀rù bọ́mọ balógun.
Ṣùgbọ́n a dúpẹ́ pé bàbá Tinubu gbọ́, tó bá lóun ọ̀gbọ́, kò sí kẹta fẹ́ ṣe. Nígbà tí ẹ̀ wá, màá mọ yọ wá ni. Kí wọ́n fagídí wọlé wá, agídí ni pé ohun tó bá lè ṣẹlẹ̀. Nígbà tí mo fẹ́ lọ sọ̀kú ìyá mi, àwọn kan ní kò tó bẹ́ẹ̀ kọ́ wá, tó bá fẹ́ wá, yóò lu sí bí ẹlẹ́hàá, yóò sì gba oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run, wọ́n lọ́ba tó ní mí, ìwọ ló sì lẹ́mí mi lọ́dọ̀. Ìyá méjì ò kì í bí yẹn, ìyá kẹ́ni mọ́ bí yẹn, bàbá mi wà lè bí yẹn. Àtọ́wá pé ìwọ Ọlọ́run ló ní mí, mo fẹ́ sìnkú ìyá mi jọba yìí. Mo wá fẹ́ tí yẹn bá di ẹran jọ yẹn kọ́ mọ́ dé yẹn. Tí mo wá sìnkú ìyá mi tán, ìjọba wa fẹ́ pa mí. Ṣùgbọ́n kì í tiẹ̀ kọ́kọ́ sí iná. Ọlọ́run sì gbọ́, mo rí pé mo wá sòkú ìyá mi. Mo pe bàbá Olúgbọ́n, mo ní kábíyèsí, ó ní Sunday, mo ní bàbá mi, mo fẹ́ sòkú ìyá mi ìjọba yìí. Ilé ìjọba ní sì ń lérí pé mi ò gbọ́dọ̀ wáyé. Kí ni mo fẹ́ ṣe? Bàbá Olúgbọ́n ní Sunday, mo ní bàbá mi, ebi mi ni ọgbà mi ń bàbá. Mo ní bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà tí mo ń sọ yìí, mi ò rólúgbọ́n rí sójú. Ó sì ń gbìjà mi. Tí n bá pe bàbá yẹn lóru, yóò sì gbé. Bí mo pè é nígbà kí ló ṣe àwọn bàbá, kò sí nǹkan kan, mo ní pè é wò ni. Ó ní lọ sọ̀kú ìyá rẹ̀. Jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn, èmi Olúgbọ́n mo wà pẹ̀lú ẹ̀. Ní sì lọ bọ́ ọba president pé Sunday ló wọ́n sòkú ìyá o. Yorùbá sì ní wọ president, wọ́n dá sí i. Ìtàn tó o bá kọ kò ní parẹ́ tá yóò fi tán. Tí Sunday bá lọ sòkú ìyá rẹ̀, tẹ́ bá pa yọ wà nù tán. Ẹ fi Sunday lẹ̀ yóò sòkú yẹ. Ìjà tí kúkú ń jà yìí, ó ní ẹ mọ́ pààrẹ̀ òun mọ́, ó ṣe nǹkan kan.
Bàbá wa ní Sunday mọ́ ní ẹ̀ lọ sòkú ìyá rẹ̀, ṣùgbọ́n tó bá ń bọ̀ kí sáwọn èèyàn rẹ̀ kẹ́ pọ̀. Ọdún mo ti sọ fún president, ṣùgbọ́n ẹ pọ̀. Àní sọ pé mo dúpẹ́ fọlọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó jókòó àtàwọn ọmọ kábíyèsí náà ń bí wà ń bẹ̀. Àjọsọ̀kú ìyá mi ni ìyá mi wọlé sùn, wàhálà mi lọ pa ebi lórí pé kí Fúlàní mọ́ pa ìyá mi mọ́ náà ni. Àìdébi tá à ń lọ, àlàáfíà ò tí ì sí i. Ó ní bàtà bá pa Fúlàní tí ń dà wá láàmú pátápátá.
Gbó ò lè sọ́mọ fẹ́ni kankan nílẹ̀ yìí o. Ò lè sọ́mọ fẹ́ni kankan nílẹ̀ yìí o.
Wọn ò lè lé wa.
Ibi tó bá gbà la máa gbà.
Ohun tó ń ẹ̀sìn Ohun tó ń dẹ́rù bà wá náà ni.
Ibi tó bá lọ la máa lọ o. La fi ń wo wèrè.
Ẹ̀sìn ìgbà tá à ń ṣe ń gbà yẹn àfáwọn bàbá wa gbọ́. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀yin bàbá wa ní àkílọ́ba ká lójú. Àwọn bàbá wa ní àti bájọba sọ̀rọ̀. President ní òun ò fẹ́ terrorist nínú ìlú fún àlàáfíà tiwa, àwa la dìbò fún. Gómìnà náà ló wọn ò fẹ́ terrorist. Àwọn tí máa ń ṣiṣẹ́ wọn à ní nǹkan kan fi ṣe pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn terrorist àti àwọn agbódegbà tí wọ́n ń fún wọn lọ́wọ́, àfẹ́ wọn nù lù wa mọ́. Ó ti dájọ́ sí. So wíwá tí mo wá yìí, mo ti rí àwọn bàbá mi gbogbo tó bá yẹ kárí àdé, á bẹ̀rẹ̀ ní local government, á bẹ̀rẹ̀ ní ward to local government ní á dẹ̀ lé wọn, wọ́n sì lọ. Àlùbáríkà tó lọ́wọ́ ẹ̀ lọ. Bí àwọn la bá ń jánu ni báwọn ni wọ́n bá dẹ̀ nílùú wa nígbà tá a bá jọ kán sínú pápá, táwọn bàbá bá ti ṣàdúrà fún wa tán, bọ́ọ̀lù aláfọwọ́gbá òun la fẹ́ jọ gbá, owó alájọ fi gbá. A lọ bá pẹ̀lú gbogbo àwọn bàbá wa àtàwọn warriors wa àtàwọn èmi náà, èmi èso èmi ní ṣáájú. Nígbà tá a bá ń lọ ẹ, àwọn tá a bá jọ lọ, àwọn tá a jọ lọ náà wà mí, wọ́n rí pé mi lèmi ọ̀ ṣáájú. Èmi ni pé ẹni tó bá mọ̀nà wọ́n mọ̀ sọ pé bàbá yìí wọ́n bá tán, ká sì lọ bá wọn bẹ̀, ká sọ fún wọn pé ẹ kú lórí ilẹ̀ wa, àfẹ́yìn mọ́, torí pé jíjí gbé tẹ̀ kí wa gbé ó ti tó gẹ́. Ẹ̀ka wa sọ fún wa pé àwọn ò ní lọ. Nígbà náà á wá padà wá fi àbọ̀ jẹ́ ẹ̀yin bàbá wa pé tó bí tẹ́ ẹ rán wa lọ o, a lọ o, a bá wọn o, a lè sàmì o, àmì tí a ṣe òun rèé. Nígbà tá a bá fi lọ lẹ́ẹ̀mẹ́tẹ̀ mẹ́rin, ẹ̀rí padà fi ọwọ́ à tó fún lè Ọlọ́run ní ba ìlú Mọ̀pá jẹ́, gbogbo òlu Kogi ò ní bàjẹ́, gbogbo òlu pátápátá pátápátá níbi tó dé dúró, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo ẹ̀jẹ̀ jẹ́ yìí bàbá wa, ẹ̀yàn bàbá wa mẹ́, Ọlọ́run jẹ́ mi yókù, Ọlọ́run jẹ́ mi yókù, a rí pẹ́pẹ́pẹ́ o. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, ìlú Nàìjíríà ò ní bàjẹ́. Gbogbo security tá a sáré lọ́tún lọ́sì, Ọlọ́run bá lọ́wọ́ tí wọ́n ṣe security bẹ́ẹ̀ dà, yóò ṣe security fún wa. Ọlọ́run ẹ̀ jẹ́ kí ẹ̀mí bàbá wa kún, a rí wọn pẹ́. Àwọn ọ̀làdùn àkàkàn sí wọn ju pé Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Ọmọdé ní àná ẹ̀sìn gbogbo níyàwó, ìyá ara wọn ò ní tán, ìyá ara wọn ò ní tán. Ẹ wá rí àwọn bàbá tó lóun rí yẹn kirikiri ní wọn rí. Ẹ̀dá ò ní wà kọ́mọ́ lọ́ta, ẹ̀dá ò ní wà kọ́mọ́ lọ́ta. Bàbá ọmọ borí ọ̀tá wọn, ẹ mọ̀ borí ọ̀tá yín, ẹ̀mí yóò sì kù. Àkúrà kúrò ti pé àgbẹ̀gbẹ̀ tó gbọ́ àtọ̀. Bàbá mi lọ sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́ ẹ̀tọ́, ẹ̀gbọ́ ẹ̀tọ́, ẹ̀gbọ́ ẹ̀tọ́. Gbogbo àwọn tí wọ́n bá ń kóra wọn jọ lórí yín búburú, wọ́n mọ̀ parun, wọ́n mọ̀ parun. Àlùbáríkà àwọn tó lọ ń pè é, gbogbo ọmọ tẹ́ bá tó wá bí, wọ́n tún yín ẹ̀rí tẹ̀yìn lọ, wọ́n tún yín ẹ̀ ní dẹni àná, ẹ̀ ní dẹni àgbégbè. Àgbàká ló dé gbàdúrà dídùn dídùn là bọ́ báwo ló bá pọ̀ tó bá fojú kan lọ fẹ̀rẹ̀ sí. Gbogbo tẹ́ bá ti ń dé níwájú president, níwájú governor, níwájú àárín àwọn lọ́balọ́ba, ẹ mọ̀ gbà yìí bẹ́ẹ̀, ẹ mọ̀ gbà yìí bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ gbà yìí bẹ́ẹ̀, torí pé ojú nígbà lọ́wọ́ yà tẹ̀lẹ̀sẹ̀ nígbà yìí lọ́wọ́ aṣọ wọn nígbà lọ́wọ́. Ẹ mọ̀ gbà yìí o, ẹ mọ̀ gbà yìí o, ẹ mọ̀ gbà yìí o. Àlàbà gẹ́gẹ́ láti ṣe máa ń bá wa ká máa sọ pé wọ́n ní tí wọ́n bá ti ní iye ara wọn, àwọn ọmọ fi jẹun. Tẹ́lẹ̀ wọn bá ti ń kún àárín wọn sọ pé àwọn sọ pé àní bàbá, àní bàbá. Ó ṣe rí nìyẹn, àwọn àrí yín pẹ́ bàbá o. Èmi yóò sì kún fún mi. Ọ̀rọ̀ mi tó bẹ́ẹ̀ sá.
Elulu. Ọlọ́nìyàn, àwọn aládé ìmọ̀ọ́pá, ó fi dé ìjàgbé.
Kò sí rọ́ńbẹ́. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Àwọn ọba tá a wà lábẹ́ yín náà, a ò ní ṣẹ́kù o. Ẹ gbọ́dọ̀ sí kúrò lójú yín. Èmi ti mọ̀ pé mi ní ilé sí láyé tó bá tún máa jẹ ìlú mi. Mi ò ṣe pé fúnra mi o. Màá dẹ̀ Màá dẹ̀ gbógbógbó because ẹ̀yin máa gbógbógbó ẹ̀ tọ̀tọ̀tọ̀. Ikú ò ti di àgbàgbé o, ọdún mọ̀ pé màá kú sáájú yìí. Kábíyèsí o.
Ẹ ṣeun.
Wọ́n ní ìmọ̀ ọ̀pá ó fi dé ìjà pé.
Ẹ ṣe. A ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ ju pé ká kí yín kó àbọ̀ sẹ́yìn wa. Tẹ bá rí reception tí ẹ gbà lẹ́nu, ẹ mọ̀ pé gbogbo àwọn ènìyàn fẹ́ràn yín. Gbogbo iṣẹ́ rere tẹ́ ń bá wa ṣe, Olúwa yóò máa tì í. Nǹkan tó jẹ́ kí inú mi dùn láti rí yín lẹ́nu ni pé Ọlọ́run ló rán yín wá, torí pé ìgbà tí àwọn Ìgbò tó di pé wọ́n fẹ́ gbàgbàkúgbà, wọ́n lọ́mọ tí ó dìde pé Biafra kì í ṣe Biafra là ń ṣe o, àdẹ̀sọ pé a fẹ́ pín àbí àwọn tó jẹ́ tó yọ wá lẹ́nu. Ó dẹ̀ wá jẹ́ wípé àwa Yorùbá, Kwara, Kogi ni wọn ò jẹ́ ká gbádùn rárá rárá. Kí ló dé? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti gbé yín kalẹ̀ láti ja ìjà fún ilẹ̀ yín. Ilẹ̀ òkun káàrọ̀ jíire ní o, àyíṣà Haúsá, àyíṣe òkè ọya. Ẹ jọ̀wọ́, ẹ sọ fáwọn bàbá, ìyà tó jẹ wá ti tó gẹ́. A dẹ̀ ti ń gbàdúrà sí Ọlọ́run pé kí Ọlọ́run kó rán ni sí wa, kó tú wa kalẹ̀. A gbọ́dọ̀ jókòó sílé, wọ́n wà bá wa, a bá wà lóko, wọ́n wà bá wa. Èèyàn ọ̀dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, ìjọba dẹ̀ dákẹ́, wọ́n wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo rò pé àsìkò ti tó láti gbà wá kalẹ̀. A wà lẹ́yìn yín bíi ké gbogbo àwọn ọba lọ́ba mọ̀bàrò wà lẹ́yìn yín, ọmọdé àmùrò wà lẹ́yìn yín, àgbàlagbà àmùrò wà lẹ́yìn yín, ẹ̀mọ̀fà àmùrò, ìyá àwọn ọba, gbogbo àwà lẹ́yìn yín. Ẹ sá máa yan, tẹ bá ti ṣáájú, a máa tẹ̀lé yín. Nítorí náà, Olúwa yóò máa fún yín ṣe. Ẹ tó bá sọ pé ẹ̀mí rí ṣe, ẹ ṣe lẹ́yìn ẹ. Ẹ tó bá robi sí yín bí àbá ọfà tí wọ́n bá ta ibi tó wù kán ti ta padà sórí ìyá wọn. Àgbàdúrà fún ẹyà níbọdì tó bá gbẹ́ kòtò dè yín lọ́nà, lágbára Ọlọ́run ló máa jì sí kòtò yẹn. Orúkọ yóò dẹ̀ wọ̀ ìwé ìrántí pé ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti tú àwa Yorùbá sílẹ̀ lélẹ́yìí. Àwọn ọmọ yóò ṣoríire, ẹ máa lọ ire, ẹ máa bọ̀ ire, yóò sì dára fún yín.
Ẹ̀yin ọ̀dẹ̀ wa, ẹjọ́ ẹ máa bìlà díẹ̀. Women Council.
Àwa la ní, àwa la ní ìmọ̀ ọ̀pá tó fi dé ìjà pé.
Wọ́n ní nǹkan tó fẹ́ fún mi mọ̀ bọ̀, wọ́n lè bí pé òbí kékeré ni. Wọ́n ní kó bí ikú dànù, kó bí gbogbo nǹkan ibi dànù. So àwọn obìnrin yẹn.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ìgbòho ta ò ní kú láéláé. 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 Ẹ̀mí rẹ̀ á gùn. Wàá tẹ̀lẹ̀ pẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ fún ìṣẹ́jú kan. A kí àwọn bàbá wa, chief wa, tá a ti ń gbúrò wọn látọjọ́ pípẹ́. À ń gbúrò yín ni, a ò rí yín rí. Ṣùgbọ́n Ọlọ́run wá fún wa lóore ọ̀fẹ́ lénìí. A lè rí yín lójúkorojú. Oore ọ̀fẹ́ ńlá ni tí ọ̀pọ̀lọpọ̀ ò ní. Nítorí náà, a gbé ògo fún Ọlọ́run alágbára. Ọlọ́run yóò tì yín lẹ́yìn. Communities mẹ́jọ ló wà ní Mọ̀pà, ló wà ní ọ̀dà Mọ̀pà. Òkègùrù community, Òkèdàgún community, Àdògbé community, Àyànkú community, Ilẹ̀gẹ́mọ́ community, Ìkejì community, Ìjàgbé community, Patia community. Ṣé wá rí gbogbo communities wọ̀nyí ló rán mi sí yín? Wọ́n ní kí n sọ fún yín pé Chief Ìgbòho rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Ọmọ rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Ìgbòho rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Ọmọ rọra rìn, ìwọ kojú gbogbo ìwọ. Gbogbo ojú ní bàbá ló ń wò yín. A sì gbàdúrà lágbára Ọlọ́run, ẹ ò ní bàtì. Ẹ ó rí ṣe. Àwọn obìnrin òkè ìgbòrò ní kí n sọ fún yín pé kẹ kárígò. Kí lẹ wí? Gbogbo obìnrin ní Mọ̀pà ní gbogbo communities mẹ́jẹ̀ẹ̀jọ tí mo ti sọ fún yín yìí, tí mo ti kà sí yín, wọ́n ní kẹ kárígò. Obìnrin wà lẹ́yìn yín, àgbààgbà wà lẹ́yìn yín, àgbà obìnrin bẹ lẹ́yìn yín, àgbà obìnrin bẹ lẹ́yìn yín, ọmọdébìnrin bẹ lẹ́yìn yín, àwọn sọmọdé bẹ lẹ́yìn yín. Ẹ ò ní ṣubú dànù, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí àṣà wa ní Mọ̀pà, tá bá lálejò, a máa ń kí wọn káàbà, sì máa ń present àwọn nǹkan kéléṣe. Tá bá ní ká gúnyán, ẹ ò ní jẹ. Aṣọ wo la fẹ́ rà fún yín ní nílé? So àwọn nǹkan tá a fi ń ṣàlejò òun ni obì. Nítorí náà, ní orúkọ Ọlọ́run ọba àti orúkọ gbogbo obìnrin Mọ̀pà ní Mọ̀pàmùrò la ń fún yín ní obì kékeré.
Ẹ̀yin ìyá, ẹni sùúrù. Tí ìlú bá wà tí ò bá sí àwọn ìyá lẹ́yìn ìlú, onítọ̀hún ń tanra ẹ̀ jẹ ni. Wọ́n sọ pé àwọn mẹ́jọ wà ní Mọ́pà, ìlú méje àbí ó wà lámúrò, Ìláì wà níbí, Òkàgé wà níbí. Òun ni ó ń jẹ́ Mọ́pà Àmúrò. Wọ́n dẹ̀ fi yé yín pé gbogbo àwọn obìnrin ìlú náà, because mo mọ̀ pé kó tó dé pọ́n pé Mọ̀pà Àmúrò nínú ẹ̀mí, wọ́n ti kọ́kọ́ kàn sí ara wọn náà kán fi lè ní ìdánilójú pé àwọn wà ní agreement. Ṣé ẹ ní kí Ìgbòho wá kó wá darí àwọn jagunjagun wa láti ṣe ìdáàbòbò wa níbí? Mo tún bi yín lẹ́ẹ̀kejì, ṣé ẹ ní kó wá? Ṣé ẹ máa ṣe àtìlẹ́yìn, ẹ ní tì lójú? Ṣé ẹ ní kí olóyè Ìgbòho wá síbí? Ìpè ẹ̀yin náà lẹ sọ ọ́, wọ́n ní gbogbo igi tí elégbèdè bá ti fọwọ́ tẹ̀, ṣe ẹ sọ pé wọ́n bá ṣe wí ló máa máa jẹ́ nílẹ̀ yìí. Ẹ má jà kí iná ìyókù. Ẹ ti sọ pé ẹ fàṣẹ sí i. Because Ìgbòho tèmi mọ̀, Ìgbòho máa ń gbé Ògún ọ̀hún. Wọ́n ní kinní kan Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀. Ọ̀gbọ́n mi nífẹ̀ẹ́ tẹ̀wẹ̀ láṣọ ní fìkọ̀ nínú ìjọba. Ọmọ orúkọ tó ń jẹ́. So ẹni kọ́ máa bọ̀ pé kò sí ọ̀nà. Ẹ ṣeun. Mo wá fẹ́ júwe obìnrin ní ilẹ̀ Ìyàgbà fún yín. Ẹ jókòó, ẹ fẹ̀yìntì nílẹ̀ wa. Kò sí ibi tí obìnrin ti ń jẹ́ obìnrin ní gbogbo ilẹ̀ Yorùbá tó ju ibi tẹ́ wà lọ. Ọba Ìláyè, mo fẹ́ jẹ́ kí Ìgbòho rí yín dáadáa. Ọba Ìláyè, ẹ jẹ́ kí Ìgbòho rí yín dáadáa. Ìláyè ìlú yìí ní community.
Mo fẹ́ júwe ibi tẹ̀wà fún yín ni. Ní ìgbà tí ìran tó ń jẹ́ Yorùbá lénìí tí wọ́n ń bọ̀ sí Áfíríkà, tó ń bọ̀ ní Nàìjíríà, ẹ mọ̀ pé ọ̀làjú ò tí ì dé, kò sí nǹkan tó ń jọ́kọ̀ ju omi. Trans-Sahara ni wọ́n gbà rìn wá. Ìgbà tí wọ́n gba Trans-Sahara rìn wá, tí wọ́n rìn dé ìlú tó ń pè ní Ìláyì ní bíbá ní gàgà lọ́wọ́ ni wọ́n kọ́kọ́ tẹ̀dó sí. Mo sọ fẹ́yàn kan jọ kan, wọ́n ní ṣé Oòduà pàbí kọjá ni? Mo ní àìmọ̀kànmọ̀kàn ni. Ilé Ifẹ̀ mẹ́ta làwọn kó wà. Ifẹ̀ Oòduà tó jẹ́ tuntun tá à ń lò yìí, òun kọ́ ni wọ́n migrate wá. Ifẹ̀ Oòdáyé, Ọlọ́run yóò dá fún yín, mo ṣe láìpẹ́ ọmọ àgbà. Ifẹ̀ Oòdáyé, nígbà tó ń bọ̀ kí Ifẹ̀ Oòdáyé tó dé, òní wọ́n ti kọ́kọ́ dúró ní Ìláyè. Ìgbà tí wọ́n wá dá Ifá, Ifá látọ̀nà, wọ́n wá ní kó máa lọ. Ṣe rí pé àwa ní òkè níbí, òun náà fi ṣe àpèjúwe pé ẹ máa tẹ̀síwájú lọ sí ibi tí ilẹ̀ ti fẹ̀. Wọ́n wá ní kó máa lọ sí ibi tí ilẹ̀ ti fẹ̀, ó ní bí àpèjẹ Ilé Ifẹ̀ ṣe dé. Nínú àwọn tó wá ń lọ, wọn ò wá lọ tán. Wọ́n wá fi ìyá àgbà tí ò lè tẹ̀lé wọn lọ, wọ́n fi kalẹ̀. Ìyá àgbà tí ò lè tẹ̀lé wọn lọ yẹn làwa fi ń jẹ́ ìyá àgbà lẹ́nu.
Ìyá àgbà.
So tí ẹ bá wò ó, àwọn ìyá Yorùbá nìyí o. Òun ló ṣe jẹ́ pé wọ́n wá dé Ifẹ̀, wọ́n jagun, wọ́n wá yè. Òun la ṣe ní Ifẹ̀ òòyè. Kó tó di ẹ mọ̀ pé inú ìtàn wọ́n ní Oòduà forí sọlẹ̀ sí Ilé Ifẹ̀. Kí ni tó Oòduà wá fi yàtọ̀ sí àárín àwọn Ọ̀nìrìṣà? Oòduà ni oyin bàbá Yorùbá, nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ ló tàn káàkiri. Tí o máa ń sọ, o máa tún sọ, ó ní Ọ̀nìrìṣà ṣe sọ níjọ́ tí wọ́n wá bí ibi tá a ti dẹ́hùn ní yóò a ṣe coronation mẹ́rin àtúnjọ wá sí nínú ibẹ̀ yẹn. Ìgbà tí Ọ̀ọ̀ni wá bí ó ní ní òun dùn pé nígbà tó wọ́n á wá sílé òkun, ibi ìlú nǹkan kan wá.
Bàbá dáadáa bàbá yẹn.
Gbọ̀ngàn òkun gangan bọ́ ṣe ṣàpèjúwe bí.
Ẹ bá ṣe kábíyèsí kílẹ̀ mí.
Ìgbà tí bàbá ní orí gangan ló gbé àwọn wá síbi gbọ̀ngàn ilẹ̀ òkun, nítorí àárín ibi gangan ló wà láàárín òkun. Ẹ rí i pé ìjùmọ̀ tẹ́ lọ Kàbàbùnú wà báyìí, ẹ ń lọ Yàgbà East báyìí, Yàgbà West wà báyìí. Àwọn ọdẹ ló ti mọ àṣírí tó wà níbi gbọ̀ngàn yẹn, òun ni wọ́n ṣe mú ibi tán dúró sí yẹn gangan ní àárín òkun. So àkókò tá a lò yìí, ó ń ṣe àpèjúwe fún yín ní kẹ́ fi lè mọ ìdí ìyá àgbà ní ilẹ̀ òkun. Ìgbà tó yá.
Ẹ ṣe dé káwọn ọmọ mi lọ jókòó.
Mo fẹ́ jẹ́ kẹ́ máa ní wọ́n ní wọ́n ṣe wà yẹn, nǹkan kan ń lọ tó bá ti parí ìwé náà.
Yes, sir, kábíyèsí.
So wọ́n ti ní kẹ́ máa bọ̀, ìyá àgbà ti gbà yín wọlé.
Èmi náà sì ní dójú tì yín. Mi ò ní dójú tì yín. Ẹni tó bá mọ ibi táwọn ajínigbé yẹn bá wà, torí wọ́n ní format, ẹnì kan sọ fún wọn pé kán múra wálẹ̀ dáadáa. Ẹ mọ̀ wípé àwọn tó máa ń sọ pé ẹnu ni wọ́n ń ṣe, ìgbà tí wọ́n bá rí nǹkan tá a fẹ́ jọ fà, wọ́n mọ̀ pé àṣẹnu mi ní dójú tì yín o. Mo fi Ọlọ́run tó lẹ́nu, màá fi ara lẹ̀.
Mi ó dùn tẹ́mọ̀ sọ pé ẹni ọmọ kan, orúkọ rẹ̀ ní Sunday Igboho.
Ọmọ ìyá àgbà.
Ọmọ
Ọmọ ìyá àgbà.
Torí pé ìyá tó tọ́ mi dàgbà, arúgbó ni. Mo ti wà lọ́dọ̀ ìyá bàbá mi láti ọmọ oṣù 6, kábíyèsí o, láti ọmọ oṣù 6.
Ẹ̀mí ó gùn fún mi, ẹ pẹ̀ fún mi. Àní mo ní bàbá.
Àlọ́ ò ní kú láéláé.
Àṣẹ mọ̀mọ́ mi. Ìyá bàbá mi, òun ló tọ́ mi dàgbà. Àṣeyáwó àtọ́lé, òun ló tọ́ mi dàgbà. Mo wà lọ́dọ̀ ẹ̀ láti bí ọmọ oṣù 6. Ìyá mi ò tètè bọ́kùnrin sẹ́mọ obìnrin. Bàbá mi wá fi ń kùn. Ó wá bí mi lọ́kùnrin, òun wá jẹ́ ọmọ ọba ọ̀nà oníbodè. Ó wá ní sẹ́ bọ́kùnrin ló òun òbí ló fi lọ fẹ́yàwó. Ó wá bínú jù mí lẹ̀ fún ìyá bàbá mi, wọn fọ́ ọmọ òun lọ ààfin bàbá òun. Ìyá mi wá gbà mí, ìyá bàbá mi, ó wá kọ́ mi. Wọ́n eégún kan bẹ́ẹ̀ nílé, wọ́n ń pe eégún yẹn ní eégún ládùúgbò. Wọ́n máa ń ṣe ọdún eégún yẹn, kábíyèsí. Èmi wá rákò tí wọ́n bá pa ẹlẹ́dẹ̀ lẹ̀ fún eégún yẹn, kò sí ẹni tó ń bí dáa tó gbọ́dọ̀ sùn lóde ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ yẹn. Eégún yẹn bẹ́ẹ̀ ń lu dọ́là, kò sí àgbà eégún tó jù lọ. Mo wá rákò kú lọ́dọ̀ ìyá bàbá mi, mo rá lọ síbi ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ yẹn, mo mú ẹ̀jẹ̀ yẹn títí mo fi sùn lọ́nbẹ̀ ni. Àwọn tó bí mi ń bẹ láyé, àwọn tó wà ń bẹ ń bẹ láyé. Mo sùn lọ níbi ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ yẹn gbà mo mú tán. Ẹ̀rù bà bàbá Àjàó Sàǹsì Adéyẹmọ pé àwọn tó wà bẹ́ẹ̀ ké bàbá ní Àjàó yẹn filẹ̀. Ó ní nígbà tá a bí ọmọ yìí, àtọ̀ rẹ̀ lọ́dún sà. Ó wá súnmọ́ bí tá a ti tọrọ ẹ̀. Ẹni tá a pa fún òòṣà tá a tọrọ ẹ̀ lọ́sọ̀. Ọmọ òòṣà náà ló ń jẹ ẹran òòṣà. Ó lè fi ilẹ̀ mẹ́. Ó ní tó bá jí ẹgbẹ́ ẹwẹ̀ fún. Ìyá bàbá mi sùn tó ní tọ́ mi. Bàbá bàbá mi sọ pé kí ni ṣe àṣà ọmọ mi ní kankan ò ní ṣe ọmọ òòṣà ni ẹ fi ilẹ̀. Nígbà mo jí ìyá yẹn wẹ̀ mí, ó tọ́jú mi. Ìyá yẹn lọ tọ́ mi, òun ló mú mi tí mo fi mọ àwọn ayaba. Mo mú mi lórí ayaba. Ẹ̀fọ́ àwọn ayaba ó kó igbá sínú omi, wọ́n mọ̀ lùwájú kábíyèsí kan kan. Ajọ́mọ́ dúdú yẹn níbẹ̀ mo dàgbà sí, ó yé mi gan. Mo mọ̀ tún mọ àwọn ìyá àgbàlagbà. Mo lè mọ̀ tún mọ ẹ̀yin ìyá mi. Ẹ̀yin wá lè ya alábíàmọ́ lẹ́yìn, ẹ̀yin sàjẹ́. Ọ̀tọ̀ làwọn ìyá àjẹ́. Ìyá abiyamọ lẹ́yìn. Abiyamọ lẹ́yìn. Abiyamọ tí fi ọ̀já pọnmọ tí ọmọ òkè jábọ́ lẹ́yìn. Àwọn ọmọ yìí ò ní jábọ́ lẹ́yìn. Àwọn ọmọ yìí ò ní jábọ́ lẹ́yìn láéláé. Torí pé ẹni tó bá jí tí ń pọnmọ ọlọ́mọ, tí ń gbàdúrà fún ọmọ ọlọ́mọ, kọ́mọ kú kọ́mọ sìnrìn, ọmọ tiẹ̀ ló lè kú. Torí bẹ́ẹ̀ yín ọmọ ọ̀dọ̀ ẹ̀ mọ àwọn tí wọ́n gbàdúrà fún ọmọ yín. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ bí mo ti wá, ẹ ń gbàdúrà fún mi pẹ̀lú ìdùnnú. Mo rí ìdùnnú lára yín pẹ̀lú nínú bẹ́ẹ̀ sí ni. Ẹ ń fi ọkàn yín gbàdúrà, àjẹ́ ò ní pọ̀ ọmọ yín lójijì. Àwọn gbọmọgbọmọ ò ní gbọmọ yín lọ lójijì. Ajínigbé ò ní jalè láéláé. Gbogbo ajínigbé tí ń bẹ ní gbogbo orílẹ̀ òkun yìí, ọ̀rọ̀ pa wọn rẹ̀ ni. Àwọn tó máa yọ káwa tó débẹ̀, wọ́n mọ̀ parí. Fúnra ara wọn náà mọ̀ fúnra wọn lóògùn jẹ. Nígbà tá a bá wọ gbogbo pẹ̀lú àwọn tá a jọ lọ bá wọn, ìbọn tó bá gbé lọ́mọ fi kọjú ìjà síra wọn. Ẹni ojú sunkún ọmọ o, òkùnkùn mọ́ lórí o. Mo dẹ̀ rí àpẹẹrẹ pé mo wálé bàbá mi ni. Ọlọ́run tó rí mi.
Mo sì wá sọ́dọ̀ ìyá àgbà.
Wọ́n kẹ́ mi lójú náírà mi ò dìde. Inú mi kọ́ ọkàn mi balẹ̀. Ibi tá à ń lọ yẹn, a lè wà ń bẹ̀ ká sún bẹ̀. Kò sí ìdánì ò ní dà wá. Bàbá mi ò ní ẹtí Sunday ilẹ̀ ilẹ̀ sọmọdé kó lóun láyà. Bí ọ̀pọ̀lẹ́ àti yóò sùn kò ní ẹtí Sunday orí ìgbà tó wù. Ìdán ẹni tí ó dà wá náà lọ́nà ọkùnrin ìlànà ẹ̀ta. Àjọ lẹ̀pọ̀ náà ni. Nígbà tí a bá ń lọ lóru, a bá ń bẹ̀rù ẹjọ́ di agbé, kí là ń wá kiri bá jí ni gbé náà ni. Gbogbo di agbé lájọ lẹ̀pọ̀ náà là ń wá. Ọlọ́run tó bàjẹ́ fún yín. Kábíyèsí.